Mo ń reason pé oyún àǹtí Ajára yẹn, before kó tó di time yẹn, ló yẹ kán ti gbé jáde, gbé sínú ìgò.
Ah, ẹ ṣé púpọ̀.
Yes ma.
Inú mi dùn fún question tẹ́ béèrè lọ́wọ́ mi lórí ọ̀rọ̀ Àǹtí Àjàrà gan, torí ó ń dùn mí lọ́kàn bí a torí pàjọ jẹ́ the same station ni ọ̀rọ̀ yẹn ó ń dùn mí gan.
Mi ò lọ marry tí a mi ò lọ marry, mo fẹ́ ṣe lẹ́ẹ̀kan náà ni. Àkọ́kọ́ ti wà, ẹ̀ẹ̀kejì ti wà, kí n ṣe ní mọ́síná wàsùlàṣà, mo gbé e tán. Second wife mi ni orúkọ second wife mi.
Ẹ kúrọ̀lẹ́ gbogbo ara lé, orúkọ mi ni Ayọ̀wùmí Márìndọ̀tí.
Márìndọ̀tí, very soon á di Ayọ̀wùmí Márìndọ̀tí tí Àmíyù. Ṣe bẹ́ẹ̀ tí màá rí ṣá?
Rárá.
Kí daddy bá àfọlọ́pàá arrest mi. Onítíátà ní òṣèré orí ìtàgé nìyí.
Bẹ́ẹ̀ni.
Ẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n bá jẹ́ àkàndá ẹ̀dá bí irú yín báyìí, ẹ máa ń dojú kọ àwọn nǹkan kan láwùjọ, bí káwọn èèyàn rí yín kán máa fi yín ṣe yẹ̀yẹ́. Báwo lẹ ṣe máa ń feel tí àwọn èèyàn bá rí yín tán máa ní ẹ tí ẹ lọ́nlẹ̀ ń tiẹ̀?
Ní ọ̀dọ̀ ti tèmi o, mi ì sọ ti ẹlòmíì o, tó jẹ́ station mi, èmi ò kí ń wò wọ́n. Yes, èmi ò kí ń wo side wọn pé bóyá èmi kúrú o, èmi ò kúrú o, because Ọlọ́run ló dá mi. Nǹkan tèmi ní ní mind ni pé bẹ́ẹ̀ yìí ṣe rí báyìí lèmi náà ṣe rí. Kò sí nǹkan kan tó ṣàyà. Kí ló yàtọ̀ ní èmi àti yín báyìí?
Ẹ kò yàtọ̀ náà.
Ẹ ní ìpẹ́ yìí ga díẹ̀ jù mí lọ, èmi kúrú.
Ṣé bí díẹ̀ ni?
Díẹ̀ lè fi ga jù mí lọ.
Òótọ́ ni ná, ìgbà tẹ́ ti jókòó sórí àga tí àga yín ga ju èmi lọ díẹ̀.
Àbí? No, ká má sọ̀rọ̀ pé ọ̀rọ̀ àga. Tẹ́ bá nọ̀rọ̀, tí n bá nọ̀rọ̀, ẹ̀ tó méjì mi. Ẹ nàá.
Ẹ á nàró náà tẹ́ àwọn èèyàn ò rí bọ̀ ká tó nàró. Tí gbogbo àwọn èèyàn bá ń ra aṣọ, ẹ worú aṣọ tọ̀dọ̀ mi nísìn, ibi tí mo fẹ́ ká wònú o. Tẹ́mi bá fẹ́, tí a bá fẹ́ jọ ra aṣọ nísìn, káàsùn pàtí mú déètì ìyàwó. Tàbá ní àwọn English aṣọ ẹ̀ ló wù wá. Aṣọ tẹ́yìn ó rà, aṣọ bíi aṣọ àwọn baby lẹ́yìn ó rà, èmi ó rà ti àwọn adulthood. Ẹ ròyìn náà.
Èmi ò rò.
Ẹ feel ẹ.
Mi ò tẹ̀ kí ń rò, mi ò tẹ̀ kí ń gbé yẹn sọ́pọlọ mi, torí aṣọ tẹ bá rà, kò possible kí n wọ aṣọ baby nsìn. Aṣọ àgbàlagbà náà ni, ó kàn lè jẹ́ pé mo lè adjust ẹ̀. Ṣòkòtò tẹ̀wọ̀n sì mo lè wọ̀, màá kàn adjust ẹ̀ small ni.
Wow, yes ma. Nígbà tí ẹ ti tẹ bẹ́ẹ̀ ṣe jí níjìnjí tẹ bára yín báyìí, ṣé kò ṣèpalára fún ilé ẹ̀kọ́ yín láti bẹ̀rẹ̀ ètò ẹ̀kọ́?
Ah! Ó ṣèpalára fún ilé ẹ̀kọ́ mi díẹ̀.
Díẹ̀ ni.
But ìyá mi ó gbìyànjú, abiyamọ ni.
Nígbà Ọlọ́run fọ̀run kẹ́ àǹtí Ajára, ìgbà táwọn náà ń jáde, ìyá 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 sàn, bàbá máa ń tàpẹ̀tẹ̀ sí yín ni?
No, bàbá mi ò tàpẹ̀tẹ̀ sí mi o. Láti ìgbà tí mo ti wà lọ́mọ oṣù 1 ni mo ti lose bàbá mi. So ìyá mi ló ń tọ́ mi. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé èmi wọn bí mi báyìí.
Ok, kí ló affect yín tẹ́ fi rí báyìí?
Thank you.
Yes ma.
Ní bí ìyá mi ṣe sọ fún mi pé mo ti wà ní ọmọ àwọn tí ń pọ̀n mi, mo ti ń rìn bí ọmọ ṣẹ̀ṣẹ̀ ń gbé ẹsẹ̀, torí ìyá mi ga, bàbá mi ga, gbogbo àwọn ẹ̀gbọ́n mi ga, èmi nìkan last born. So wọ́n wá ní àwọn.
Ẹ má bínú máa o pé mo fẹ́ cut in. Ṣé ṣe pé daddy ń wá obìnrin?
No.
Ẹ ti lóbìnrin kan tẹ́lẹ̀?
Obìnrin ti pọ̀.
Lórí ibi àwòbìn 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 ní máa tún bí nǹkan mi.
You are right, obìnrin ti pọ̀.
Ok ma.
Ọkùnrin méjì gan-an ni. Wọ́n dẹ̀ ní obìnrin.
Gbogbo wọn dẹ̀ ga.
Kò sẹ́ni tó kúrú
Ẹ̀yin wá ti ń gbẹ́sẹ̀ kí nǹkan yóò tó ṣẹlẹ̀.
Wọ́n wá ní àwọn lọ sí oko torí àgbẹ̀ ni ìyá mi. Wọ́n wá ní àwọn lọ sí oko, èmi náà gbọ́njú bá ibẹ̀ yẹn tí wọ́n fi ṣàlàyé fún mi pé àwọn wá ń bọ̀ òkè yẹn, àwọn fẹ́ da free sọ̀kalẹ̀, bí atẹ́gùn kan ṣe fẹ́ lu àwọn ṣubú nìyẹn. Àwọn dẹ̀ pọ̀n mí sẹ́yìn. Ìgbà tí àwọn wá ń wò pé àwọn ò ṣubú lé mi, àwọn ṣáà du ẹ mọ̀ tí àbíyàn máa du ọmọ pé kọ́mọ yẹn má ṣe léṣe.
ọmọ gbọ́dọ̀ jábọ́ lẹ́yìn mi.
So ńgbà táwọn dẹ̀ délé, àwọn gbé mi jòkó normal normal pé mo wá jókòó, àwọn wá rí i pé mi ò dìde. Mo kàn jókòó, mi ò dìde.
Ṣẹ̀dẹ̀ tí ń rìn before ọgbà yẹn?
Mo dẹ̀ ti ń rìn before ìgbà yẹn. Wọn náà wá rí i pé mo ti jókòó fún bíi 2 months, mo wá ẹsẹ̀ wá ń dìde ní kinní yẹn ti wá even ó worst gan.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Gan, kọ́lọ̀ ń fọrùn kẹ́yà mi.
Àwọn mi ò sí mọ́.
Kò sí mọ́.
Ah, wow, ibo mo ti wá fẹ́ lọ dọ̀bálẹ̀ báyìí? Bàbá ò sí mọ́, ìyá ò sí mọ́.
Ẹ má worry. Ẹ̀rù ti ń bà yín ni.
Ah, ẹ̀rù ti ń bà mí o.
Ẹ má bẹ̀rù, àwọn ẹ̀gbọ́n mi wà ń bẹ̀.
Ok, yes ma. Ìgbà tí ẹ fẹ́ bẹ̀rẹ̀ tíátà, bó o lẹ ṣe bẹ̀rẹ̀ tíátà? Because a lot of tí wọ́n bá ti ọ̀pọ̀lọpọ̀ àwọn tíátà, wọ́n ń sábà ń lò yín fún bí akẹ́ ṣe ìyàwó chief, kẹ́ ẹ ṣe àwọn sídìí tán sọmọ ọ̀dọ̀. Nítorí máa ń sábà lò yín fún ni pé tán bá ti rí sìn ẹ bọra tán tòwé mọ́ yín la tẹ́wàá máa jó. Kí ni sìn tẹ́yìn bá wọṣẹ́ tíátà?
Ẹ̀sìn yẹn búra náà ni.
Mo ti mà sìn ẹ bọ, why?
Bọ́sẹ̀ ti ṣàwọn scene mi yàtọ̀ sí scene ẹ̀bọra?
Ah, mo ti ṣe àwọn scene mi yàtọ̀ sí scene ẹ̀bọra. Ẹ bẹ́ẹ̀ mi ṣe wọ tíátà, ó yàtọ̀ torí èmi mo nífẹ̀ẹ́ sí tíátà ni. Kò sí ẹni tó fẹ́ ràn mí lọ́wọ́ Láti ṣe, torí Ọ̀ṣun, ọmọ Ọ̀ṣun ni mí.
láti ṣe.
Gbọ̀ngbà tí mo lose mọ́ mi, mo dẹ̀ ti ń le tipẹ́ láti join tíátà yẹn tí kò bọ́ sí. Àwọn tó tẹ̀ fẹ́ tó dùn mí gan láti torí stature mi, everybody just like me because of my stature. Gbogbo àwọn òṣèré tó máa ń wá sí village wa ń gbà yẹn, wọ́n like mi gan.
Níbo ni village yín?
Ní àárín Òṣogbo sí Iléṣà ní village yẹn wà, Èsìrà.
Esira?
Èsìrà.
Esira.
Èsìrà.
Esira.
Yes.
Ok, mo ti pè dáadáa, màá dóko yín síbẹ̀ náà ní ti lọ múyàwó.
Ah, no, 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 no.
Ìbàdàn láti yanjú ẹ̀.
Ìbàdàn bíbá yìí.
Òtítọ́ à travel.
So ìgbà tí mo wá ń kọ́ṣẹ́ lọ́wọ́ ni mo wá pàdé ọ̀gá tó kọ́ mi ní tíátà.
Iṣẹ́ wo lẹ kọ́ mà?
Iṣẹ́ part, àwọn tó ń ta part mọ́tò, bolt àti engine oil ni mo kọ́.
Bolt náà ti mọ́tò?
Yes.
Báwo ló ṣe easy?
Ah.
Ẹ bá fẹ́ mú nǹkan, ẹ máa ń kàpótí pọ̀ ni.
Ah, mo stubborn o. Mo fẹ́ mọ nǹkan yẹn.
Ẹ gùn.
Màá gùn.
Bí wọ́n ti sọ náà.
Àti pé ọ̀gá mi tí mo kọ́ṣẹ́ lọ́wọ́ ẹ̀, ó kan tébù rẹpẹtẹ, so máa ń orí tébù yẹn máa ń wà always.
Àwọn èèyàn wá ń complain pé, ah, ṣé ọ̀gá ìwọ ní ìyá ọ̀dájú ọmọ ni ọ́, bó o ló ṣe aláwọ̀ kí èèyàn láì máa gun tébù ẹ ní máì pé gbogbo.
Ah, mi mind, torí ìgbà tí mo kọ́kọ́ kọ́ iṣẹ́ kan rí, mo face àwọn challenges kan, but mo máa ń sọ fún customer pé mo kọ́ bá ń ṣe ń ṣe fixing of eyes, nails and eyelashes. Wọn kì í gbà kí n bá wọn ṣe, wọ́n máa wò pé torí condition mi, wọn kì í gbà. Mo máa ń sọ fún wọn pé tí n bá ti ṣe, tí ò bá ti da, ẹ má sanwó, máa fowó mi ṣe.
Wow, ẹ dẹ̀ máa ṣe dáadáa.
Wọ́n máa ṣe dáadáa, but àwọn ẹlòmíì ò kì í lè gbẹ́sẹ̀ lé mi lẹ́sẹ̀ pé, ah, ṣé àwọn lè ṣe nǹkan báyìí, pé ṣé ẹsẹ̀ yẹn ò ní máa ro mí àbí nǹkan kan, báwo mo ṣe fẹ́ ga tó orí àwọn láti bá wọn ṣe? But èmi mo máa ṣe, tẹ́ bá ti lè gbà kí n bá yín ṣe. Àwọn míì máa ń gbà, àwọn míì mọ̀ kì í gbà, kó tó di pé mo wá bọ́ sí ibi tí mo ti kọ́ bolt. So ìwà yẹn ti mo dẹ̀ jẹ́ nǹkan tó máa ń ṣeré, mo máa ń ṣeré gan, so eré mo fi fa àwọn Customer mọ́ra.
àwọn customer mọ́ra. Ẹ wá lọ́gàá yín ló jẹ́ kẹ́ ẹ link mọ́ ẹni tó kọ́ yín níṣẹ́?
No, mo kàn gbọ́ program kan lórí rédíò lọ́jọ́ kan.
Station wo?
Ìgbà yẹn wọn tí orú ẹmọ ẹni ọ̀wọ̀, but wọn tí Túndé Balógun.
Túndé Balógun. Premier FM nìyẹn.
Wọn tí gbé sí, wọn tí máa ṣe FM gbà yẹn, wọn kàn ṣe ń ṣe normal program pé Murphy Àfọlábí ní ìdí àwọn draft tó pọ̀ gan, wọ́n fẹ́ ṣe inter, everybody wá show talent ẹ̀.
Talent ẹ̀.
Ah, mo ní mind láti lọ. Orí rédíò mo ti gbọ́, mo gba form, mo múra.
Ìlú fọ́ọ̀mù?
1,000.
Wọ́n tún gbowó lọ́wọ́ yín?
Wọ́n gbà, mo ti gba form. Bọ́n nígbà tí mo débẹ̀, torí èmi àti Murphy Àfọlábí ti mọ́ra ti pẹ́, wọ́n ti mọ̀ mí Láti baby.
Ẹ ti mọ̀ wọ́n already.
Ọwọ́ wọn mo dàgbà sí, gbogbo àwọn Murphy Àfọlábí, Jamiu Dágúró, gbogbo wọn, àwọn bọ̀dá Ibrahim Chatta, mummy ẹ̀ Tóyọ̀sí. So ọwọ́ wọn mo dàgbà sí gbà yẹn. So ìgbà tí mo wá dé cultural center tá a ti fẹ́ ṣe nǹkan yẹn, bá ṣe wá rí Murphy, bó ṣe wá rí ẹ̀gbọ́n mi tó dẹ̀gbọ́n mi àkí nǹkan kan báyẹn, kí lẹ wá ṣe? Wọ́n wá ní ọmọ ẹ̀ náà ló wá, wọ́n wá ṣe ní ká wọlé. Ìgbà tí mo wá show talent, mo ṣàṣe nǹkan tí Elédùmarè fi hàn mi, mo dẹ̀ kúrò ńbẹ̀.
Wọ́n ní kẹ́ ẹ ṣe.
Ibẹ̀ ni mo wá ti wá pàdé ọ̀gá tó kọ́ mi ní tíátà gọ́gọ́ tí mo padà join tíátà.
Kí lórúkọ wọn?
Ṣeun Balógun.
Àwọn náà wá kọ́ yín gangan?
Àwọn ló wá kọ́ mi. She is someone like me too. Yes. Yes.
Wow, Ìbàdàn làwọn náà base?
Yes.
Wọ́n dẹ̀ ṣe tíátà dáadáa?
Ah ah,
Tẹ́ ẹjọ́ máa ń lo oko eré?
Dáadáa.
Tẹ́ bá dúró sí bus stop, bó ló ṣe bó lẹ́yìn máa ń fi tẹ́ bá nawọ́ sí mọ́tò, tí wọ́n máa ń tètè dúró gbé yín?
Ah, mọ́tò máa dúró gbé mi, torí ó máa rí ìdúró mi gan, wàá dúró, torí èmi ò kí ń dúró.
Tòkè tilẹ̀.
Ó máa dúró, tó bá dẹ̀ dúró, of course ó máa lọ, another one will come.
Ṣe rí ìbéèrè yìí, ẹ lè skip ẹ láti má dá mi lóhùn.
Okay.
Ẹ sì lè dá mi lóhùn.
Okay.
Ṣé ẹ láfẹ̀sọ́nà?
Mo láfẹ̀sọ́nà.
Ṣé wọn hide yín?
Ah.
Àbẹ́yìn lẹ sọ pé fẹ́ keep ẹ̀?
Mi tẹ̀lé dé tẹ̀ tó máa hide me. Why will you hide me? O ò lè hide me now. Tí èmi àti yín bá pàdé, bẹ́ẹ̀ ṣe lè fẹ́ fẹ́ mi yìí nsìn, tí n bá ti ń rí ọwọ́ tẹ̀ ń yọ Bí o fẹ́ fi mí pamọ́, ẹ mọ̀ oríṣiríṣi ọkùnrin ló wà, and wọ́n máa ń wò pé jẹ́ kí n sáré lọ síbẹ̀ torí bó ṣe rí, èmi ò sí ní type yẹn.
pé o fẹ́ máa fi mí pamọ́.
Mi ì sí ń bẹ̀. Tó bá wá, ó máa wá, ó máa bó ṣe wá náà ló ṣe máa lọ, but tó bá wá serious pẹ̀lú mi, tó fẹ́ fẹ́ mi, ah, o ò lè hide mi ṣá.
Dandan dandan, a gbọ́dọ̀ máa jọ wà
A lè má jọ máa jáde lọ pé kí n máa tẹ̀lé ẹ ká o, but kì í ṣe pé kó wá ká wá jọ kíkọ jọ pa wá pọ̀ Kó wá máa yọ mi Ẹ kó wá máa yọ mi sílẹ̀, àbí kí n má lè wá sílé ẹ, káwọn ẹbí máa kán má rí mi.
Event.
Jẹ́ kí n wá sílé ẹ, káwọn ẹbí ẹ rí mi. Tán bá fẹ́ mi, kí n tètè máa bá ti tèmi lọ.
Kí n tètè bẹ́sẹ̀ sọ̀rọ̀.
Yes, so you don't need to hide me.
Mo mọ̀mọ́ béèrè ìbéèrè ni n tó jẹ́ ń béèrè ni títí dìsìn, awuyewuye ẹni tó fún àǹtí Ajára lóyún àìmọ́ títí dìsìn.
Ah, thank you, thank you so much.
Yes ma.
Thank you so much for that question.
Yes ma.
Ṣé ẹ rí ọ̀rọ̀ àǹtí Ajára, ó lọ fà. Ó lọ fà.
Ṣé ẹ súnmọ́ wọn?
Mi ì súnmọ́. Ah, close, but tí wọ́n bá ṣe ìwádìí, kò possible káwọn tán jọ ń rìn, tán jọ wà, kó má mọ ẹni tó fún àǹtí Ajára lóyún. Àti pé àwọn gan, mo fẹ́ lè sọ pé bí àwọn open up Fún àwọn èèyàn, torí kò possible kó máa fẹ́ mi, as in ká sọ pé àfẹ́ra gan sìn, ọ̀rẹ́ lèmi àti yín jẹ́, kí wọ́n máa fẹ́yàn kẹ́ má mọ̀, káwọn ò bá mọ̀, káwọn that person náà má mọ̀, ká dẹ̀ pọ̀, tá dẹ̀jọ́ ń rìn, tá dẹ̀jọ́ ń gbénu ilé kan náà.
fáwọn èèyàn.
Ṣé ó tán bá jáde tán ló wá ń bá mi ni?
Àbí?
Àbí mo lọ ń yọba? Ṣé ó ń gbé mi sínú báàgì ni? Báwo la ṣe jọ ń ṣe tó fi di tó lóyún?
Yes ma. Ẹ jẹ́ á wo country tá a wà yìí. Mo ń ro nǹkan kan lórí ọ̀rọ̀ àǹtí Ajára. Mo ń reason pé oyún àǹtí Ajára yẹn, before kó tó di time yẹn, ló yẹ kán ti gbé jáde, gbé sínú ìgò.
Ah, ẹ ṣé púpọ̀.
Yes ma.
Inú mi dùn fún question tẹ́ béèrè lọ́wọ́ mi lórí ọ̀rọ̀ àǹtí Ajára gan, torí ó ń dùn mí lọ́kàn bí a torí pàjọ jẹ́ the same station ni ọ̀rọ̀ yẹn ó ń dùn mí gan. Ṣé rí, mo fẹ́ lè sọ pé ṣé ẹni tó fún lóyún, bí yóò ń gbé pamọ́ àbí wọn ò gbé pamọ́, kò yé mi. Ta ló tẹ̀lé Ajára lọ sí hospital tán fi mọ̀ pé ó ti lóyún? Wọ́n ṣàṣì test náà fi mọ̀ pé oyún ti wà ń bẹ̀. Ṣé dókítà yẹn kò wà professional ni? As in, tó ṣe mọ̀ pé oyún yẹn ti dúró, ṣé ẹ̀tẹ̀ lè gbé àbí ẹ̀tẹ̀ ò lè gbé? Tẹ́tẹ̀ ò bá lè gbé, wọ́n lè flush ẹ̀ dànù tó bá sì ṣe flush, tó dẹ̀ máa live life ẹ̀ lọ. Tó bá dẹ̀ jẹ́ pé nǹkan tó ti develop ni, wọ́n lè gbé. Òyìnbó ti sáyé dẹ̀rọ̀ ń sìn.
Á dẹ̀ wá nù ògò.
Ó máa wà nùgò. Tó bá jẹ́ pé gbogbo òun gbogbo ní àìsàn kankan tó ń gbogbo ń face lágọ̀ọ́ rẹ̀, wọ́n lè mójútó. Ṣé mo wí pé oyún tó wà nù ẹ̀ yẹn tó fi sílẹ̀, wọn ò ní fẹ́ lo àwọn oògùn kan fún un láti má lè affect ọmọ yẹn. Àwọn oògùn kan dẹ̀ wà tó yẹ kán lò fún láti fún ẹ̀tẹ̀ náà, láti mú ọ̀nà lára dá. Ṣé àwọn dókítà yẹn wà professional yẹn? Torí àárín yẹn gan, ó ṣe somehow somehow.
Ẹ wá jẹ́ nfẹ̀lẹ́ ìkádìí ẹ̀, torí a kàn kọ́rọ̀ wa mọ́ dàbí pé arẹ́fọ̀n lábàtà ayọ̀bẹ̀ tí kẹfọ́n ní Solution FM wọ́n lójú kòkòrò orí programu Dálé Amó lọ, wọ́n tún wá gbé bọ̀dá kan sí mi lẹ́gbẹ̀ẹ́ kán wọ́n interview mi. Mo fẹ́ béèrè eléyìí, ìbéèrè yìí ó dọ́gbọ́n lágbára díẹ̀. Ṣé ti rí èèyàn tó wà nírúpò yìí tó bímọ fúnra ẹ̀?
Ah, tó pọ̀. Ọ̀gá mi bímọ fúnra ẹ̀.
Ṣé wọ́n ga ní size yín àbẹ̀ ga jù wọ́n lọ? Àwọn náà ga jù yín?
Ọ̀gá mi, ah, àríbá kan náà.
Bẹ́ẹ̀ ṣe jọ ga nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
So wọ́n bímọ fúnra wọn.
Ó bí fúnra ẹ̀, èmi gógó ní ọmọ.
Bẹ́ẹ̀ ṣe wà mà ẹni ẹ̀yin gẹ́gẹ́ ti bímọ.
Bẹ́ẹ̀ ni.
Ah, ó tán o, ó tán o. Ẹ dúró, ẹ dúró, dádì ó jẹgba o. Ṣé pé mo fẹ́ lọ ra móòlù ẹ tèrò-tèrò?
Ṣé ẹ ti ń bẹ̀rù?
Mo ti ń bẹ̀rù náà.
Ẹ má bẹ̀rù.
Kí n fọkàn balẹ̀.
Fọkàn balẹ̀.
Yes, ẹ̀yin lẹ bí fúnra yín, ẹ gbé ní 9 months, ẹ dẹ̀ bí fúnra yín.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ṣé ní tí ò wá affect ẹ? Ṣé kò affect stature tiẹ̀? Ṣé kò kúrú?
Ṣé mo lè fi picture hàn?
Ẹ bá mi ó ṣé wà ń bẹ̀ ẹ á padà gbà, máa gbà sórí fóònù láti fi rí i. So kò pé èèyàn ní stature tó kúrú kò disturb bíbímọ.
Kò sí. Ẹ kò disturb ẹ. Ṣé rí Ọlọ́run, àwa má rí dì ní. Ọlọ́run tó ń ṣe nǹkan ẹ, ó mọ̀ bó ṣe ṣe. Òun ló jẹ́ kí ikú ẹ̀ máa dùn mí, bí òun ló hide ara ẹ̀, bóyá àwọn family ẹ̀ wọn ò gbárùkù tí rárá ni, torí kò possible kí nǹkan máa ṣẹlẹ̀ gan kó má lè sọ. Wọ́n á ṣà lè sọ fún ìyá ẹ̀. Mo ṣàtìgbọ́ pé ó ṣì ní ìyá, ó ṣà máa lè sọ fún ìyá ẹ̀.
Wọ́n ní mummy wọn ti ní stroke.
Ṣé kò lẹ́gbọ̀n? Àwọn ẹ̀gbọ́n yẹn tó dúró tì lọ́sípítà, ṣé wọn ò kàwé ni? Kí ni nǹkan tó ṣẹlẹ̀ sí everybody ló ní Ọlọ́run tó ti ṣe nǹkan, ó mọ̀ bó ṣe ń ṣe nǹkan ẹ̀. So kò nídìí pé báwo máa yẹ sọ mo lóyún, mo bímọ, Ọlọ́run ló máa ṣe.
Ma, ẹ gbé oyún fún 9 months.
Kò sí nǹkan, even you can't know self.
Èmi ò rí mọ̀ pé ẹ ti bímọ rí, kò sí ò lára yín.
Kò lè ṣó.
Àwọn ọmọ ọ̀sìn gan jẹ́ kí wọ́n ti àti ìrí wọn gan, gbogbo ẹ̀ ti dà á lẹ̀, ó sì àmọ́ gbójú ni a bá ti ń wa mọ́tò lọ́la, ẹ̀yìn oníwo mìíràn ni ojú gbogbo ẹ̀ ti sàn.
Ṣé ìgbórúkọ mi?
Ẹ sọ lẹ́ẹ̀kan.
Márìndọ̀tì.
Mo mú ṣe rí nǹkan kan tí mo wá fẹ́ káfí káàdì ẹ̀ rè. Àwọn èèyàn tó wà láwùjọ wa, kí ni ìmọ̀ràn yín tán bá ti rí ẹ̀yin tí ẹ jẹ́ àkàndá ẹ̀dá báyìí? Kí ni ìmọ̀ràn yín fún wọn?
Ṣé àwọn tó ga àbí sí àwa?
Àwọn tó ga ẹ̀.
Ìmọ̀ràn mi sí wọn pọ̀. Ṣé ẹ rí àwa ẹlòmíì, Ó ṣe pé mi náà mo èmi kò jẹ́ ẹnìkan tó jẹ́ pé mo máa ń wà happy always. Mi kì í ronú, mo máa ń ṣeré torí mi kì í fẹ́ kí Sátánì ráyè ní ọ̀dọ̀ mi. But kì í ṣe gbogbo èèyàn kan náà la máa ní the same ọkàn kan náà. Àwọn ẹlòmíì gan tó bá rí bẹ́ẹ̀ ṣe rí mi yí ẹ̀ lé, àwọn ẹlòmíì ò lè jókòó tì mí.
Why?
No, wọ́n máa wò pé, ah, kí lélẹ́yìí? Irọ́ dẹ̀ lẹ́lòmíì ń pa. Nǹkan tó wà lábẹ́ tiẹ̀ gan, wọ́n ju ti àwa gan tá a so tó ṣò lára wa lọ. So ẹ má máa discourage wa. Tẹ́lómi bá rí wa ń títì àti súnmọ́ wa àbí láti fi mọ́tò àbí ọ̀kadà gbé wa, wọ́n á wú ẹ̀ báyìí bíi pé Ọlọ́run kọ́ ló ṣẹ̀dá ẹ̀. Ẹ má jẹ́ ká máa ṣe bẹ́ẹ̀. Even ìwà yẹn gan lè mú yàn di inú pé tí bá kúkú sọ, mi ò lè bọ́ jára bí àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ gan, bí àwọn ò show love fún.
Ó possible. Irú ọkọ wọn yẹn náà, why tí ò fi lè fi ara ẹ̀ hàn?
Ó possible. Kí ló dé tí ò fi lè fi ara ẹ̀ hàn? Mo blame ẹ̀, bó ṣe gbé ara ẹ̀ ni. Bí èmi ṣe wà yìí, mi tí mo rọ mi kó jẹ́ gọ́ mi mọ bẹ́ẹ̀ ni ẹ ṣe jẹ́.
Kó jẹ́ gómìnà.
Kó jẹ́ president sef, you can't hide me. Láyé láyé, mi lè gbà kéèyàn hide me.
Ẹ ṣeun gan ma. Nǹkan tí màá ṣe lélẹ̀, ìwà ìtàkùrọ̀sọ láàrin mi àti yín kò ní jẹ́ ẹ̀kan mọ́, pàápàá jùlọ tọ́rọ̀ bá ti kan àwọn tó jẹ́ àkàndá ẹ̀dá. Mo fẹ́ more of something like this because a lot of us, mi ní yọra mi lẹ̀ kí n má máa dàbí saint. Púpọ̀ náà wa tẹ́ máa ka iye àwọn ọ̀rẹ́ mi, mi ní ẹni tó dàbí irú mi yín báyìí lọ́rẹ̀ẹ́, àmọ́ látòní lọ Àti ìgbà nọ́mbà yín àti dọ̀rẹ́.
Àti dọ̀rẹ́ already. Kẹ́tọ́ sọ. Àti dọ̀rẹ́ already.
Ibi tá a bá ti ń ṣe nǹkan pàtàkì, màá jẹ́ kẹ́ ẹ máa wà ń bẹ̀. Ibi tí àwọn èèyàn bá wà láti lè jẹ́ kí káwọn èèyàn mọ̀mọ́ ta pẹ̀tẹ̀ sí yín láti jẹ́ yàtọ̀ sí iṣẹ́ sinimá, kí lẹ tún ń ṣe?
Lẹ́yìn iṣẹ́ sinimá, ọjà ni mò ń tà.
Irú ọjà wo?
Both pẹ̀lú oil.
Náà lẹ́yìn ṣe títí dìsìn. Ibo ṣọ́ọ̀bù yẹn júwe káwọn èèyàn á máa rajà mẹ́.
For now, mo ní issue pẹ̀lú shop mi, but tí n bá ti settle down padà.
Fúnra lára mi màá polówó wọn lọ́fẹ̀ẹ́. Ẹ ṣeun gan ma.
Thank you so Orúkọ mi ni Ayọ̀wùnmí Márìndọ̀tí, aka Aunty Goliath.
Ẹ bá mi dárúkọ yín lẹ́ẹ̀kan sí. Àǹtí Tí Àmíyọ̀ Adébáyọ̀ ló kọ mi.
Goliath.